Yeah, ẹ má bínú o. Sorry, my viewers. Yeah, welcome, welcome, my brothers and sisters, my viewers all over the world. Yeah, thank you, thank you, thank you for joining us. So we're about to start the show now. So, good afternoon, good morning, good afternoon, good evening, wherever you may be listening to my program. I greet you. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Ẹ a máa bẹ̀rẹ̀ ní pẹ̀lú. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ rọ ẹ̀yin tí ẹ̀ ń ṣépè fún Dr. CSI, Chief Sunday Igboho Òòṣà. Ẹ má ṣépè, ẹ má ṣépè. Ohun tí ẹ bá mọ̀, ẹ wádìí nǹkan, ẹ wádìí nǹkan tó tó, ẹ wádìí ẹ̀. Wọ́n ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ẹ má ṣépè, ẹ má ṣépè fẹ́ni ẹlẹ́ni kó má bàa dà lé yín lórí. Ẹ má ṣépè. Ẹrù tí ẹ bá lè dì, tẹ bá lè gbé sórí, òun ni kẹ dì mọ́ níwọ̀nba. Torí èpè ó ń bọ̀ wá padà sórí elépè. Ẹni tí ò dẹ̀ jẹ gbì kò ní kú gbì. Ẹni tí ò jẹ gbì kò ní kú gbì lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, òun la ṣe ń sọ fún yín, òun la ṣe ń pàkíyèsí yín sí gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń bọ́ta tẹ̀ ń ṣépè. Ẹ̀ṣà mọ́mọ́, ẹ̀ṣà tí èèyàn ò dá sí rẹ̀, tẹ wá ń ṣépè fún. Ẹ̀ṣà àìmọ̀dí, ẹ̀ṣà àìmọ̀dí, òun lẹ̀ ń ṣépè lé lórí. Ẹ máa ronú alájọbí, ẹ máa ronú alájọbí. Torí èpè tó bá jà ràìnràìnràìn tí ò bá lọ bá ẹni tẹ ṣépè fún, ó ń padà bọ̀ wá bá yín lórí. Ìtorí ẹ̀ la ṣe ń sọ yìí. Ẹ má yára kẹ máa fèsì. Ẹ lọ́ra láti fèsì. Ẹ yára kẹ gbọ́rọ̀, kẹ lọ́ra láti fèsì. Torí àwọn ọmọ tí ó lọ ṣe rándanràndan, àwọn ọmọ aláìjọbẹ̀rí, tán decamp kúrò nínú Yorùbá Nation, tán lọ ń join bàbá olùlẹ̀. Ojú wọn tó fẹ́ ja, ojú wọn tó fẹ́ ja, alákìísà tó ń jó lóru lọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kílẹ̀ mọ́. A mọ̀ pé nǹkan tó ń kó sí ayé á fẹ́ dín síta. A mọ̀ pé nǹkan tó ń kó sára wípé kò bójú mu. Gbogbo àwọn ẹni tí ò jọ bẹ̀rẹ̀ yìí tó jẹ́ pé wọn ò tọ́ nílé ilé dáadáa. Àwọn ọmọ játijàti, àwọn ọmọ rédèrèdè, àwọn ọmọ ìnulẹ̀, àwọn ọmọ alákìísà, àwọn ọmọ alákìísà. Hey, my brother. Hey, what's up? Jacobson Stanley. Hey, long time o. How you dey? How you dey? How you dey? How you dey? Yeah, long time. How's your family? Is everything good there? Give me a sign that everything is all right. Yeah, I need your comment, okay? I'm talking on the Yoruba Nation movement because, you know, this week, Saturday, they're gonna do election. You know, they're gonna do this dubious election. So we are fighting on the Yoruba land. So if you want to take part, you know, you can request and I will take you in. So you can say one or two things, okay? So as I was saying, all those people that they are abusing Sunday Igboho, CSI, stop your madness, stop all your cursing. He doesn't deserve it. Kò yẹ kẹ́ máa ṣépè fún ẹni tí ó tépè èpè ò lè ràn torí kò ṣe èpè. Thank you, thank you. Thank you for your love and like. Thank you. Please share the program again. We are talking about justice, you know, injustice in Nigeria. I've said it in my previous show, you know, yesterday. I say if you want to put everything in a good order, if you want to be justify everything as it is now that they want to do election, it's supposed to be Igbo turn, because Igbo people, they haven't done it for so long. So this is madness. This is cheating. So me, I'm not putting any sentiment. I don't put any sentiment. So I'm talking the reality. We need to talk about fact here. Yeah, so Igbo people supposed to be, you know, the Biafra land. They're supposed to be in the presidency area, in the presidency seat. You know, it is their turn, not Yoruba, not Hausa. You know, all these our gullible people, they have taken it, you know, in another direction, you know, because they are gullibles. So we don't support that. Me in particularly, I don't support nonsense. I don't support cheating. It's supposed to be Igbo people turn now, because Hausa, they have done it. That is Buhari, 8 years. And Yoruba have done it as well. That is Obasanjo. So in between is this Jonathan, and Jonathan did six, six not completed, you know. So it remained two. So why can't they give it to Igbo again to rule the country? So it seems that they are just mixing up the whole thing. And all those kind of a dirty game, we are not buying it. So that is what we are saying. So my brother, I would like to put it back to Yoruba language because I'm speaking on behalf of our leader in the Yoruba nation, that is CSI, Sunday Igboho. So people now, they have started cursing him, and which is not right. You know, we need to defend the guy. You know, he hasn't done anything dubiously, so we need to defend him. So I'm sorry, pardon me, I will turn it to Yoruba. So later on, I will come back to, you know, so you can stick around, okay? So love you, bro. One love. One love, bro. So gẹ́gẹ́ bó ṣe ń sọ, ẹ̀yin èèyàn, ẹ̀yin ìyá yìí, ẹ má máa ṣépè, ẹ má máa jáde kẹ́kọ̀ọ́ má máa ṣépè anyhow. Kò wá justify, torí ẹni tí ó dàbí ẹni tí ó pọnmọ sẹ́yìn ni Sunday Igboho, that is Dr. Sunday Igboho. Ẹni tó pọnmọ sẹ́yìn, ó pọn àwọn ọmọ sẹ́yìn. Àwọn ọmọ ẹ wá ń já mango, wọ́n wá ń já ọsàn, wọ́n ń ká ọsàn lẹ́yìn ẹ̀ tí ò dẹ̀ mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. You know, somebody is just like a woman who put a baby at the back, and the baby is stealing something at the back. She will not know. She will not know what is going on. So that is a CSI position. He doesn't know what is going on, you know, at his back. So don't curse him. Don't accuse him. You know, don't accuse him unnecessarily, you know, because this man is an innocent. He has come out and said that I don't know nothing about it. I don't know nothing about these betrayers, you know. So why do you want to still name the guy? Why do you want to still name him? It doesn't cost anything because this guy is as clean as pure white. He has come out and say his mind. He said he doesn't know nothing about his boys that they are going for APC, you know, Bola Ahmed Tinubu. He does not know anything. He's not in a conspiracy with them. So why are you accusing this guy? You know, why are you cursing him? It is not his fault because he have too much of baby at his back, and those baby, they are stealing. They are doing all sort of dirty things at his back, you know, because of money. Nítorí owó, nítorí ìjẹkújẹ tán fẹ́ jẹ lẹ́yìn àwọn APC. Ẹ tó bá dẹ̀ pé owó yẹn náà lẹ gbà, ẹ ní fi wò nǹkan dáadáa, ẹ ní fi ṣe nǹkan rí. Àrùn lẹ máa fi wò, àrùn lẹ máa fi wò, àrùn lẹ máa fi wò. Ẹ ní fi ṣe nǹkan rí. Ègún dẹ̀ ti wà lórí yín. Orúkọ yín kò ní parẹ́, orúkọ yín kò ní parẹ́ nínú ìwé ìtàn Judas Iscariot, that is the betrayer. Ẹ betray, kò ń ṣe Sunday Igboho lẹ betray, kò dẹ̀ ń ṣe ọmọ Yorùbá lẹ betray, ilẹ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá yẹn lẹ betray. Wọ́n dẹ̀ ń bọ̀ wá san yín lẹ́san re. Ẹ̀san tó tọ́ sí yín, wọ́n ń bọ̀ wá san yín. Ẹ̀san tó bá yẹ àwọn betrayer, òun làwọn alálẹ̀ máa san fún sílé ìdílé yín. Ègún ńlá lẹ gé síra yín lórí. Gbogbo ẹ̀yin pátá, mo ò fẹ́ mọ ẹni tó lè wù kó jẹ́. Mo ò fẹ́ mọ ẹni tó lè wù kó jẹ́ láàrin yín. Gbogbo yín pátá tẹ turn against Yorùbá nation, tẹ lọ gba bóyá àbẹ̀tẹ́lẹ̀ lẹ gbà ni àbí ẹ̀ tí gbà, ẹ fẹ́ gbà ni o, tẹ ní mind ẹ̀, tẹ wá lọ ń campaign fáwọn olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú, tẹ dẹ̀ mọ̀ pé àwọn náà ń ba ayé wa jẹ́, àwọn náà ń ba ayé àwọn ọmọ wa jẹ́, wọ́n fẹ́ ba ayé ìrandíran wa jẹ́.
Wọn ò fẹ́ ká gbérí tán kó wa sábẹ́ àwọn màlúù. Eh? They put us under the cow, all these madness people, these Fulani Nigeria people, all these cows, these animals. Eh? And you are taking bribes. You think you are smart people. You think you are a smart guy. You are not a smart. You are such a foolish people. You are such a madness people. For taking that action, for taking that your action, you are madness. You are very idiotic people. Ẹ smart, eléyìí ò ń ṣe smart movement. Orí yín ò pé, ẹ dẹ̀ mọ̀ tẹ́ ń ṣe. Tó bá bíyàn léere, èèyàn máa sá fún orúkọ ni. Orúkọ ló jà jù, ó jà ju wúrà àti fàdákà gan lọ. Orúkọ tẹ́rí yẹn, ó jà ju wúrà àti fàdákà, ó jà ju gold lọ. Wípé kán fún yàn gold, tó kọ́ bá ti bàjẹ́, kí ló tún kù láyé? Èèyàn ti dòkú náà, èèyàn ti di aláìsí, èèyàn ti di ghost, ó ti di useless person. Tẹ́ ti bà ojú ara yín jẹ́, báwo náà ṣe máa máa wò yín káàkiri? Àwọn tẹ́ lọ sign fún náà, tẹ́ lọ sign in fún pé ẹ̀ ń ṣe tiwọn, ojú ọ̀dàlẹ̀ náà máa fi wò yín títí ayérayé. Wọn ò ní believe yín, wọn ò ní trust yín. Ẹ̀yin tẹ́ ti ń sọ pé ẹ Yorùbá nation ni, no going back, ẹ Yorùbá nation, no going back. Nísìnyí ẹ wá turn, ẹni Yorùbá nation mọ́ ṣe mọ́, torí pé kò sówó ńlẹ̀, torí ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ kò sí ńlẹ̀. Àwọn abroad, àwa abroad, ẹ àwa overseas, à send owó sí yín mọ́, àti gbọ́n, ẹ àti palẹ̀ mọ́ ẹrù. So ìyẹn ló wá jẹ́ kí gbogbo yín kẹ́ wá tú jáde tẹ ẹ̀yin ọ̀dàlẹ̀. Anyway ṣá, àdúrà tá à ń gbà náà ló ń gbà. Àdúrà, the prayer we are praying all the day, that we are not sleeping, we are praying morning, evening, night, we are praying all over the time. That is the answer to the prayer. Prayer yẹn gan ló ṣẹ̀ṣẹ̀ ń jáde ńsìn, torí Ọlọ́run fi ojú àṣebi ó fi hàn. Nígbà tí mo sọ pé Ọlọ́run ló ń gbé train gba àárín àwọn ọ̀tá ńsìn yìí, tó ń tú wọn káàkiri, tó ń gbé train, tó ń gbé trailer gba àárín wọn, tó ń pín wọn sí méjì méjì. Ẹ believe, ẹ sọ pé à pé ọ̀rọ̀ ni, ń tàdé ní kẹ́ máa wò ní, ẹ máa kọ́gbọ́n, ọgbọ́n là ń kọ́ bíbà yìí. Nísìnyìí, ihun táwọn eléyìí ṣe ń sìn, ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ á bálẹ̀ lọ. Sure ni, sure banker, wọ́n gbọ́dọ̀ san fún wọn gẹ́gẹ́ bí ìwà wọn. Ọlọ́run á san fún wọn, àwọn alálẹ̀ á san fún wọn. Tó wọ́n ti jẹ èrè ẹ̀ṣẹ̀ wọn, wọ́n máa jẹ́, kò ní pẹ́. The law of karma ni, it is real. The law of karma is for real. Mo ṣẹ̀ṣẹ̀ máa sọ, mo ti ń tẹnu mọ́, wọ́n máa gba èrè wọn. Ní tó kàn ń dùn mí náà ni pé àwọn ọmọ tán bílẹ̀, àwọn ọmọ tán bá, èyí tó bá lọ́mọ nù wọn, ọmọ tó bílẹ̀ á tún forí ko náà ni, torí abẹ́rẹ́ abéèrè ìyà ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ. Ó wà nínú ègún tọ́lọ́run gé sí inú Bible, tó gé sínú Quran náà, bó wà nínú Quran. Mo mọ ti Bible yẹn sure. Ìṣe ìyà ẹ̀ṣẹ̀ wọn ó tún máa bá ìrandíran wọn. Ní tó kàn ń dùn mí náà nìyẹn. Tápà náà máa ru ẹrù yẹn, tó máa ru àgbélébù wọn, kàn jẹ ìyà yẹn lójú páálí, inú mi ò bá ti dùn jù. Ẹ kí ni nonsense gbogbo eléyìí? Kí ni nonsense? Àti kò falẹ̀ ifá ti ń ṣe àtẹ̀mọ́ pé àwọn kan nínú wọn alábọ̀dé ni, ìyẹn tẹ àwọn tí wọ́n ti ń sọ. Tó èmi tèmi bá ti rí ẹni tó fọ ọ̀rọ̀ jáde lẹ́nu, nínú pasẹ̀ ọ̀rọ̀ ẹ̀ lèmi ti máa mú pé, ni máa ti mú point mi pé, ah, this guy kò ṣeé gbẹ́kẹ̀lé. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀, nínú ọ̀rọ̀, from your words you pick the point, you pick your what you want to use as a weapon. Tí wọ́n bá ti ń sọ ọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀ jù, tó ti ń sọ ìsọkúsọ nínú ọ̀rọ̀, ẹ máa mú, ẹ máa dé, torí ìwà tó máa wù nìyẹn. Ìgbà tí small boy tí wọ́n lọ tì mọ́ kíní gadúmù ẹ bí àjálẹ̀ ní kíní ni ní Àbújá lọ́hùn, ìgbà tó dé tó ń sọ bálabàla, tó ń ṣe bálabàla, ìgbà yẹn lẹ ti máa mọ̀ pé eléyìí ò serious, owó ló bá wá, tó ti lọ ń lu àwọn màmá onímàmá ní jìbìtì, tó tún sọ pé ẹ ìwà ọ̀dàlẹ̀ yẹn òun ṣẹ̀ṣẹ̀ máa gbé wọ̀ ni.
Wípé betrayal yẹn, I will start doing it. Ìgbà yẹn ló yẹ kẹ́ ti mú ọ̀rọ̀ ẹ pé bọ̀bọ́ yìí nonsense ni. Ẹ ti mọ̀ pé oníranù èèyàn kan ni, kò ní bírè, owó ló bá wá. Ìgbà tí ò dẹ̀ ti rówó, tí ò rówó jẹun, tí ò dẹ̀ lè ṣiṣẹ́, àwọn alápá má ṣiṣẹ́ tọkọ̀ kóra wọn jọ síbẹ̀. Ìgbà yẹn lẹ ti máa dé ọ̀rọ̀ ẹ pé ó yẹ kí bọ̀bọ́ yìí kẹ́ ti lè dànù. Àti tó pe rẹ̀ ní awí kàntankàntan tó ń ṣe kàntankàntan lórí show, ó fẹ́ máa cover rẹ̀ pé àwọn ń ṣe torí Sunday Igboho. Ṣèbí ojú wọn ti mọ́ sìn ìyẹn ní ẹ má gbìjà òun jà, òun lè dájà òun jà, ẹ má torí orúkọ òun kẹ́ máa lọ máa fi gba bára. Ó come out flatly now, ó come out clean wípé òun ò sí ń bẹ̀ o. Wọ́n má fi orúkọ òun kọ́ má fi ṣe jákujàku, orúkọ òun òun fẹ́ maintain ẹ̀. So ìyẹn ó ti fún wa ní kínní, ó ti fún wa ní trust wípé à kò sí ń bẹ̀ lóòótọ́. Ó ti come out lórí platform Koiki Media tóun lágbẹnusọ ẹ̀, a ti gbọ́ statement ẹ̀. So kí ló kù tẹ́ tún máa bú ẹni lẹ́ni, tẹ́ tún máa gbẹ́ ẹni lẹ́ni ṣépè mọ́? Ó ti sọ, ó ti wá, ó ti come out, ó ti sọ fún gbogbo aráyé pé òun kọ́ lòun rán wọn, wọ́n ṣe tiwọn ni, wọ́n lọ dáṣẹ́ ara wọn jẹ́ ni. So kí wàá la tún wá ń ṣépè fún ẹni ẹlẹ́ni fún, for God's sake, tẹ́ fẹ́ kí ogun mí? Ẹ̀yin ìyá ìyẹn dẹ̀ ń bọ̀ta, tẹ́ dẹ̀ mọ òtítọ́ pé òun kọ́ ló rán wọn. Àwọn ọmọ ẹ̀yìn Judas ni. Nínú kanú àwọn ọmọ ẹ̀yìn Jésù, Judas òun ló bí àwọn yẹn, bàbá wọn ni. Betrayer ni wọ́n, àwọn Judas, Judas Iscariot, àwọn ọ̀ràn díran wọn nìyẹn. Àwọn máa ń betray ni, wọ́n dẹ̀ máa kú síbẹ̀ ni. Inú betrayer yẹn náà máa kú sí, ilẹ̀ máa mú wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹni tó bá ti dalẹ̀, ó kò ní dalẹ̀, tó ọ̀dàlẹ̀ ní gbogbo wọn. Nígbà tẹ́ lọ jẹ ìjẹkújẹ nílé onílé, ẹ lọ jẹ ìjẹkújẹ nílé Chief Sunday Igboho, ẹ dẹ̀ ti bá sọ pé ẹ máa bá Yorùbá Nation yìí, ẹ máa bá tì í síbì kan náà ni, ẹ jọ máa parí ẹ̀ ni. Nísìnyẹn, nítorí pé kò sówó ńlẹ̀, kò lè tọ́jú yín bíi tẹ́lẹ̀, kó máa ro túwó fún yín, kó máa ro àmàlà fún yín, ìyẹn ò sí mọ́. Gbogbo change change tó ń fún yín kò, ìyẹn ti ojú bẹ́ẹ̀ ti dí. So lẹ́yìn náà ṣe wá ṣe ìwà ìkà lẹ́sọ pé ah, oh no, ìgbà tí ò lè tọ́jú wa mọ́, ẹ̀ káwa náà ká tọ́jú ara wa. Ọ̀nà tẹ́ wá fẹ́ fi tọ́jú ara yín ni pé kẹ́ wá dalẹ̀, kẹ́ betray ilẹ̀ Yorùbá. Ẹ ní mu jẹ o, ẹ ní mu jẹ, ẹ ní mu jẹ. Tọ́lọ́run bá sì ń jẹ́ Ọlọ́run lókè, ẹ ní mu jẹ. Eléyìí ò ń ṣe ohun tẹ́ lè mú jẹ. Gbogbo ayé ti mọ orúkọ yín sìn, àti kọ sínú ìwé ìbànújẹ́, ìwé ìtàn ìbànújẹ́ òun lorúkọ yín ti wà. Gbogbo yín ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, a fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe jẹ́, a fẹ́ mọ ipò tẹ́ dì mú láwùjọ. Gbogbo orúkọ yín ó ti wà ní àkọọ́lẹ̀ ìbàjẹ́ wípé betrayal lẹ́yìn. Ó dẹ̀ ti wà nù tàn bẹ́ẹ̀ yẹn, ó ti wà nù tàn. Àti tó ń fara wọn wọlé ni o, àti tó fara wọn jáde nínú yín ni o, àti tó sọ ìsọ àsobó ni o, àti tó tanra wọn ni o, àti tí tó lọ gbowó ni, everything nínú yín, gbogbo yín ẹ ní rí ṣe mọ́. Tálálẹ́ bá ń jálẹ́, tálàárọ̀ ń jáàárọ̀, tọ́lọ́run sì wà lórí ìtẹ́ ẹ̀, Ọlọ́run ò ní fún yín ṣe mọ́. Ẹ ti dalẹ̀ alájọbí, ẹ fojú jọ rẹ̀ àtọ́ta ní ọ̀tá pọ́nbélé. You are all disgrace to your family. You are all disappointment to your generation. You are a disappointment to your generation. Torí rádaràda yìí, ẹ wọ́n máa láwọn ọmọ Yorùbá náà, ẹ tí ẹ ń ṣe ọmọ Yorùbá náà, torí ẹ wùwà ọmọ Yorùbá, ìwà ẹrú lẹ̀ ń wù, ìwà àwọn ọmọ Fúlàní, ìwà ọmọ ẹranko òun lẹ̀ ń wù. Ẹ lójútì, there is no dignity in you. Ẹ ní dignity rárá. Ẹ lójútì. Ẹ gbàtẹ́ ẹ láṣọ rẹ lórí ìkọ́, àkísà náà lẹ̀ ń wọ̀ kiri bẹ́ẹ̀ rí jẹ́nà jẹ́nà bíi ìnáwó ilé oníláfú. Gbogbo yín náà kò sí tó tára ẹ mọ́ tí ó tó nígbádùn lára yín, bí aláàrùn ẹ tó ti kó kínní, tó ti kó èzì. Ẹ gbogbo yín kàn dàbí àwọn Haúsá kínní ni, Somalia.
Kò sí tó gbádùn tó lálàáfíà ní gbogbo yín. Tó bá jẹ gbogbo ara yín wò bẹ́ẹ̀ yẹn, ẹ lálàáfíà, ẹ gbádùn. There's no good health in you, physically, not physically. Ẹ ní àlàáfíà, ẹ lálàáfíà. Tó yẹ pé tẹ bá lálàáfíà, tó ọpọlọ yín bá pé ni, ẹ máa ní àròjinlẹ̀ wípé, ah, ohun tá a fẹ́ ṣe yìí, ṣé kò ní bọ́ sórí kinní báyìí, ìtìjú báyìí? Tó ẹ̀yin náà lẹ bú wo máa yìí, ẹ ti bu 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 bu. Kí wá ní ìrònú yín wípé ẹ wá ronú padà pé ẹ tún máa lọ ṣe One Nigeria, ẹ máa gbowó? Ẹ mo dẹ̀ mọ́ kó máa fowó lọ̀ yín náà, ẹ máa gbà á. Owó ìtorí owó ni, kò ń ṣe torí ẹ má sọ pé ẹ ń gbèjà CSI, ẹ ń gbèjà olóyè. Olóyè wo lẹ ń gbèjà? Ara yín lẹ ń gbèjà. Ìtorí àtẹnujẹ, àtẹnujẹ òun lẹ ń gbèjà, kò ń ṣe pé torí olóyè. Tó olóyè lòun rán yín iṣẹ́, àbúrò ẹ̀ náà, Mr Wisdom, ìyẹn náà lòun ò rán yín iṣẹ́. Wọ́n ti deny yín. Wọ́n láwọn ọmọ game tẹ́ ń play, ẹ fẹ́ máa kó ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ bá wọn, ẹ fẹ́ máa kẹ́rẹ̀ bá wọn. Wọ́n láwọn ò mọ̀. Ẹ ṣàfẹ́ ẹ fẹ́ fi ẹrẹ̀ yí ẹni ẹlẹ́ni, ẹ fẹ́ depo sálà ẹ̀. Làwọn kan wá ń jáde tó ń bu, wọ́n ń bu, wọ́n ń bu. Ẹ dẹ̀ sọ pé òun kọ́ ló rán yín, ẹ lọ jíṣẹ́ tí yín ni. Ẹ wọ́n wá ń rọ èpè sí ẹni ẹlẹ́ni, ẹni tí ò ṣẹ̀. Anyway ṣá, èpè láwọn máa gbọ̀nrìn. So èpè ò lè mú CSI láyé torí kò jẹ́ gbì, kò dẹ̀ ní kú gbì. Kò ń ṣòun ló rán yín. Táìpọ̀ ló rán yín sì ni ẹ̀hẹ́n lèpè lè mú bẹ́ẹ̀. Tó ti sọ pé òun ò sọ ọwọ́ òun rè funfun lẹ́nẹ́ni, pípọ́ wọn òun mọ́, òun ò rán yín níṣẹ́ wèrè tẹ́ lọ jẹ́. Ẹ́ a ní àṣẹ wọn Nàìjíríà, àbí dandan ni? Àbí ṣé wọ́n máa sọ ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Ẹ̀yẹn lọ máa jẹ ìjẹkújẹ tẹ́ ń jẹ, kẹ́ lọ ṣe wọ́n Nàìjíríà yín. We are not a one Nigeria. Nigeria is not existing. It never be. Ẹ ṣe ẹ just let us be now. Ọmọ Yorùbá là wa, ọmọ Yorùbá tàtà. A fẹ́ gbalẹ̀ wa ni, ká dẹ̀ máa jẹ́ ọmọ Yorùbá, ká máa jẹ́ orúkọ bàbá wa lọ. We want to be our father's name. We are not a one Nigeria. Nigeria is just a scam. It's a location where they are doing business between white people and African people. Nigeria is a location where they are doing business. It's a business center. It's not one. We are not one Nigeria. We are not the same culture. We are not the same this thing, anything. Our culture is not the same. Our language is not the same. So how can we be one? How can we be one when we are not doing the same thing? We are not acting. Our attitude is not the same thing. You know? Our behavior is not the same thing. So how can we be one, for God's sake? And you are just, the Oyinbo name you fake name and you are claiming it. Are you so stupid? Are you so dumb? Eh? Are you so dumb like that? And we are putting you in a right perspective way. We are putting you through a good road. You are pushing yourself inside the bush. Eh? How long are we going to be telling you what you don't know? Yeah? How long are we going to be explaining everything to you? Are you a stupid kid? Ẹ mọ̀ òtítọ́, ẹ dẹ̀ fẹ́ gbà. You know the fact, you know the truth behind these scenarios. You know the truth that this is just a scam. It's a fraudulent. Ẹ tún wá ń ga sí ẹ̀yìn àwọn kinní, ẹ̀yin ga sí ẹ̀yìn fake life. Ẹni fake life ló wù yín, kò dẹ̀ wá wá. Fake life ò má wá lára mu. Bọ́lọ̀ ṣe ṣẹ̀dá wa, bá ṣe ṣẹ́ wá pé Yorùbá nation, Yorùbá yìí, Yorùbá land tọ́lọ̀ ń fún wa, òun làá fẹ́ jẹ́. Àwọn ò fẹ́ jẹ́ fake, torí Nigeria is a fake. We don't want to be part of a fake people. Àwọn tó yẹ pọ́n kàn ń ṣe gbogbo ẹ̀ ní brakada brakada bí àwọn tó ń pidán. Ẹ́ a dẹ̀ ní àfẹ́ wípé we want everything to be transparent. Let everything be clean. Clean lọ́lọ́run fẹ́, kò Ọlọ́run fẹ́ dàrúdàpọ̀, Ọlọ́run ò fẹ́ kùkù. Ẹ̀yin tẹ̀tẹ̀ fẹ́ ṣòkùnkùn, ẹ máa lọ ṣe, ẹ máa lọ jẹjẹkújẹ tẹ̀ ń jẹ. So kí wàá ní pé ẹ wá ń tẹ̀ àtàṣe má wá.
Ẹ máa ní ẹ̀yin lẹ ní Yorùbá Nation. Ibo náà ti sọ yẹn? Àbóyin ń gbálẹ̀ ẹ ṣé oyin fẹ́ ó fẹ́ gbálẹ̀ kú ni? Ṣé kò yẹ pa ti forí gbá kékeré? Ẹ̀yin ló lẹ́ni Yorùbá Nation. Bàbá ńlá bàbá yín wo ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ ṣé èèyàn kan jáwádé ni? Èèyàn kan jáwádé, ẹlẹ́yìn lẹ dálẹ̀, ẹ̀yin lẹ bàbá yín ló dálẹ̀. Kí wàá ní tọ́lọ́run bẹ́ẹ̀? Ọlọ́run tó gbé Yorùbá Nation, God that created the Yorùbá Nation, so what is own part in that? Kí ni ẹ fẹ́ sọ? What is it gonna say about that? Tó ẹ̀ ń sọ pé ẹ̀yin lẹ dá Yorùbá Nation lẹ̀, níbo náà lẹ ti dálẹ̀? Ṣé gbà tọ́lọ́run ṣẹ̀dá Yorùbá Nation, ṣé ó gbàmọ̀ lọ́wọ́ yín, àbó sọ pé ẹ wá o, àjọ a fẹ́ dá Yorùbá Nation, ẹ jẹ́ ká jọ dálẹ̀? Ó dà pé orí yín, ẹ ti sick, ẹ ti sick upstairs. Orí yín ti gbálẹ̀ ṣeré. Ẹ̀yin tẹ́ ẹ ti skip medication yín, ẹ ti skip medication yín, ẹ lọ lo àgbo yín kó yín pé o. Ẹ so ohun tí mo kàn bá wá náà ni pé ẹ̀yin ìyá tẹ̀ ń jáde, ẹ má jáde mọ́ fún Sunday Igboho. Ó ti sọ part tiẹ̀ pé òun ò mọ̀ ń pa ẹ̀, wọn ò dẹ̀ bẹ̀bẹ̀ fóun. Òun ti sọ pé kó má bẹ̀bẹ̀ fóun, wípé ibi tóun wà yẹn ó ṣe déédéé òun, òun sì ń forí rọ lọ. Tó bá yá, Ọlọ́run á ṣínà fún un. Tó bá pẹ́ bóyá, akálòlò á pe bàbá, akálòlò á pe bàbá. Pípẹ́ ló kàn máa pẹ́, ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀. Sure banker nìyẹn. A máa gbalẹ̀ bàbá wa. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ rọ́dọ̀rọ̀dán, tẹ̀ ń sọ wèrè lẹ́nu, tẹ̀ ń sọ játijàti, irú àwọn awí kòtòkòtò òṣì tó yẹ pé wọ́n kàn máa ṣe program tó yẹ pé wọ́n á máa tìyàn lójú, program tí ò rinlẹ̀. Àwọn tó tiẹ̀ ń wo gan-an, mo kàn ń pity pé irú àwọn èèyàn ṣé kò ń ṣe àwọn Fúlàní ló kó síbẹ̀, àbáwọn àlùmájìrì tó kàn máa sọ sọkọ, àwọn náà tún máa support ẹ tó yẹ kẹ́ wo program kẹ́ party ẹ. Betrayal, betrayal for that matter. A máa ní ẹ Yorùbá ti kú. Ìran ẹ ló kú, ìran tiẹ̀ ló kú, kò ń ṣe Yorùbá. Ìran tiẹ̀ ló kú nínú Yorùbá, òun ló máa sọ wà ní ìran tiẹ̀ ti kú nínú Yorùbá. Yorùbá wà, Ọlọ́run ló dá Yorùbá Nation, ló dá Yorùbá land, kò dẹ̀ lè kú láéláé. Ntọ́lọ́run bá dá kò ń kú. So kò gbé gbogbo ẹnu ẹ̀ dànù, kò gbé gbogbo ẹnu ẹ̀, kò gbé sẹ́gbẹ̀ẹ́. Tó bá ń sọ ọ̀rọ̀ játijàti, kó máa rorí sọ, má kàn máa gbé ọ̀rọ̀ lẹ̀ pé ẹ Yorùbá Nation kú. Yorùbá Nation, Ọlọ́run ló dá. Àti ń jẹ́ Yorùbá tẹ̀tẹ̀lẹ̀, ọmọ Oòduà ni wá, àti ń jẹ. So tó o bá mọ̀ tán, lọ lọ béèrè fún tàn kán kọ́ ẹ dáadáa. Bóyá wàá dẹ̀ lọ kàwé tán ni ìtàn bá gbélẹ̀ fún ẹ bẹ́ẹ̀, ka the right thing, kò ń ṣe àwọn fake tẹ́ ń kà kiri. Kó padà lọ sí school, kó lọ kọ́ tàn. Ó sọ pé Yorùbá Nation kú, ṣé lẹ́nu ẹ̀? Ó dẹ̀ ń sọ pé ọmọ Yorùbá ni ẹ́. Ó ní bóyá Iléṣà bí bo tiẹ̀ náà ti gbé ẹ. Wherever you may come from, I don't bloody care. Ó ń sọ Yorùbá lẹ́nu, ó dẹ̀ ń claim ọmọ Yorùbá, ó wá ń sọ pé Yorùbá ti kú lẹ́nu ẹ̀. Ah, ó dàbí pé a máa find out. A gbọ́dọ̀ check it out o. We need to check you thoroughly. Bóyá ó dà pa bóyá àti wọ́n ti pò ẹ́ mọ́ èèyàn kan. Á dà pé bóyá ìlú Gàmbàrí ló ti wá àbí àwọn Fúlàní. We need to check you. Tó ọmọ Yorùbá tó bá ti ń tàbùkù ilẹ̀ bàbá ẹ̀, ajẹ́pọ̀ ọmọ àlè ni, ọmọ àlè pọ́nbélé. Òun ló máa ta àbùkù ilẹ̀ bàbá ẹ̀ pé ilẹ̀ bàbá òun ti kú. Tó bá mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ, tó bá mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ wípé ilẹ̀ bàbá ẹ̀ ti kú, nonsense. So ẹ lọ jáwọ́ náà àpọ̀n tí òyọ̀kẹ́ gbómi lákaná. Nítorí yẹ kémi kàn jáde ní pé èébú tẹ̀ ń bú CSI kò deserve ẹ̀, ẹlẹ́lẹ́ni ò deserve ẹ̀. Ó ń ṣe tiẹ̀, ó dẹ̀ ń sọ pé Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back. Kí tó ń sọ náà nìyẹn, kò change ọ̀rọ̀ láti jọjọ́ yìí. N tá a dẹ̀ fi ń gbà fún nìyẹn, n tá a fi gbà fún nìyẹn 200%. Tó bá kọjá yẹn gan, a gbà fún wípé kó tiẹ̀ máa sọ lọ. N tó dẹ̀ wà lọ́kàn ẹ̀ ló ń ṣe, kò padà, kò ó kàn àwọn tí ẹni tó bá gbowó á tún máa bú àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Ṣáwọn àwọn yẹn rìndì ni wọ́n ní jáde fún ni wípé à ó gbowó lọ́wọ́ àwa, ó ṣiṣẹ́ ta ní ta rán ẹ, ó tún wá ń bú wa. Ṣé ó make sense pé kí wọ́n máa bú ẹni tó yẹ kó ó fún lówó kó fún iṣẹ́ ṣe ẹ́, kó máa bú? Ṣó make sense? Ẹ̀yin náà ẹ rò wò náà, ẹlẹ́ran ara ni wà náà. Ẹ kàn máa jẹ́jẹ́ jáde pé ó gbowó, ẹ máa accuse ẹ lọ ẹ unnecessarily. Bàbá èèyàn kan ló jẹ́, ẹlẹ́ran ara lòun náà, èèyàn lòun náà lòun náà. Ó dẹ̀ ń pa gbogbo ẹ̀ mọ́ra, ẹ dẹ̀ ń fi rẹ́dẹ̀ẹ̀dẹ́ra. Àwọn olòṣì èèyàn tó wà lẹ́yìn, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ àní, àwọn tí ò níran, àwọn ọmọ jákujàku tó ń jọbẹ̀ rí, àwọn náà ń kó rẹ́dẹ̀ẹ̀dẹ́ bá ẹ́, àwọn náà ń kó rẹ́dẹ̀ẹ̀dẹ́ bá. Wọ́n náà ọmọ ọ̀sán ló ń kó gbóngbó gbóngbó báyìí ẹ̀. Ọmọ ọ̀sán òun ló máa ń kó pọ́npọ́, òun ló máa kó báyìí ẹ̀, torí tó bá ti lù báyìí, wọ́n á lù yẹ́ ẹ̀ mọ́ ni. So ohun tó ń fà á nìyẹn, ẹ máa ní àròjinlẹ̀. Àwọn ọmọ tó kó sẹ́yìn, àwọn ọmọ àwọn ló lè, àwọn ló lójú kòkòrò, kò ń ṣòun. Ẹ má máa attach ẹ̀. Gbogbo ìwà táwọn yẹn dẹ̀ ń wọ, ẹ má yẹ kó shock yín. Wọ́n ti fẹnu sọ, ẹ lẹ́ gbọ́. Wọ́n ti fẹnu sọ bí ilé ìrìn àjò àwọn ṣe máa rí nínú Yorùbá Nation. Wọ́n ti sọ. Ọmọ kékeré tí ó tán lọ tì mọ́ kinní yẹn, gadroom yẹn, kí tiẹ̀ ló kọ ẹ̀, bóyá omi ya strọ́ọ̀bù ni àbí kí wọ́n ti ń pè. Ìyẹn ti sọ, ó ní òkè òun dẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ ìwà ọ̀dàlẹ̀. Ó ti sọ. Ìgbà ilé ẹ̀kẹ́ ti take ọ̀rọ̀ ẹ̀ seriously pé à ó ti yà bá nìyẹn. Kò nídìí kí yẹn tún máa ṣọkaláìsì yín. Eléyìí tó dẹ̀ ń pè ẹ̀ ní kọ̀tànkọ̀tàn yìí náà, tó ń sọ kọ̀tànkọ̀tàn lẹ́nu yìí náà, ìyẹn náà ti sọ, ó lọ́mọ Tinubu lòun. So kí wá ní shocking tó wà ń bẹ̀ ń sìn? Kí ni shocking tó wà ń bẹ̀? Wọ́n ti fira wọn hàn nínú ọ̀rọ̀ wọn lẹ ti máa mọ̀ wọ́n, nínú ìwà wọn lẹ ti máa mọ̀ wọ́n. Gbogbo ẹ̀ náà là ń teach yín, là ń sọ fún yín pé èèyàn abìdí yànyàn wọn ò ṣòro mọ̀. Tó bá ti ń gbé ìwà kan wọ̀, ẹ ti mọ̀ pé wọ́n ti ń kò lórí kinní nìyẹn, lórí platform tẹjọ wà. Ẹ dẹ̀ rọra máa sún fún wọn, ẹ máa sún fún wọn, wọ́n ti ń ṣe tèṣù nìyẹn. So ṣíbí tẹ máa fẹ́ bá wọn fi jẹun, ẹ jẹ́ kó gùn. Tó bá pé short ẹ̀ ṣíbí ni, ẹ make tó máa long fún wọn. Gbogbo ẹ̀ náà ni ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni gbogbo ẹ̀. Ẹ má yẹ kélé kó bu ìrẹ̀wẹ̀sì lọ́kàn, kó má bomi tútù sí lọ́kàn. Let's move on. Ilé ayé ò pin síbẹ̀ yẹn. Àwọn ṣe tiwọn ni, wọ́n dẹ̀ ṣe fún ẹlẹ́dàá wọn ni, wọ́n ṣe fún ìrandíran wọn ni. Ègún tó bá dẹ̀ wà ń bẹ̀, àwọn náà máa ṣàjẹ́ ń bẹ̀. So àwa ni ká túnra mú, ká máa, torí mo mọ̀ pé wọ́n máa lulẹ̀ gbẹ̀yìn ni. Ó dé mi lójú, wọ́n máa lulẹ̀ flatly, wọ́n tiẹ̀ máa, wọ́n ò ní jẹ́yàn mọ́, wọ́n máa parẹ́ nínú ayé ni. Torí ẹni tó bá ti ṣe ìwà bàjẹ́, tó hùwà kíwà báyìí, ìwà betrayal báyìí, wọ́n ń jẹ́yàn. Ẹ̀yin ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀, kẹ́ sign orúkọ mi sábẹ́ wípé èmi mo sọ, wọn ò ní jẹ́yàn. Alábòsí á lówó, alábòsí á kọ́lé, alábòsí á bímọ, but àtúbọ̀tán alábòsí ń kọ́? Ìyẹn ló kẹ́kẹ́ wò. Àtúbọ̀tán alábòsí kò ní dáa lórí ilẹ̀, lórí èpẹ̀ ilẹ̀ tá à ń tẹ̀ yìí. Játijàti náà máa ń rí. Wọn ò ní dán, wọn ò ní dán láwọ̀. Wọ́n máa rí rédèrèdè ni, wọ́n máa yàgbẹ́ sára, wọ́n máa rí játijàti. Èmi á ya wèrè gan nu wọn, ò ní dá mọ̀ mọ́, torí àbòsí, àbòsí ò dáa, ìwà betrayal ò dáa. N tó ń gbẹ̀yìn ẹ̀, à n tó ń gbẹ̀yìn ẹ̀, ó bad gan, ó bad bàjẹ́. If you are a saboteur, ah, remember your end, your end time, torí wàá gbà lójú pálí, wàá gbà lójú pálí ni. Kò ń ṣe dozen náà máa fún ẹ, pálí náà máa gbé fún ẹ, wọ́n máa gbé pálí pálí fún ẹ báyìí ni ìyá ẹ. Ẹ̀yin ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀ fídíò mi, kẹ́ save ẹ. Save my video, you will know that what I've seen for the future for them is totally bad. No, wọ́n máa gba èrè wọn. Kò sí bọ́n ṣe lè pẹ́ lórí ilẹ̀ yìí tó, wọ́n á gba èrè wọn. Ìyẹn ti wà, ó ti wà sure banker ni.
Nígbà tẹ́ mọ̀ pé ẹ ní ṣe Yorùbá Nation, kí wá lẹ á bọ́ síbẹ̀ fún? Wọ́n léèyàn ń tẹsẹ̀ bọ omi, omi tútù, kó tó wá máa kígbe òtútù. O ò ní tẹsẹ̀ bomi tán kó wá máa sọ pé òtútù mú ẹ, à ń fẹ́ sá padà. Ẹ ti rò ó pé à, ìjẹ́ ibi tí mo fẹ́ wọ̀ yìí, ṣé ó ṣe é wọ̀? Ẹ́ ó wá dórí, ó dórí dé, ó dórí 9 minutes nísìn, ẹ wá ń jáde. Anyway ṣá, àdúrà wa ló gbà. Àdúrà wa ló gbà torí àwa náà gbà, à ń lọ sókun, à ń lọ sí gbogbo ẹ̀. A dẹ̀ ń gbà tòrutòru. Àdúrà ló ń gbà, ojú àṣebi. Tó jẹ́ pé wọ́n lọ ń ṣe, tó jẹ́ pé wọ́n wá fi hàn. Tó bá ń ṣe tí wọ́n bá fi hàn. Welcome, Tiki Tiki. Tiki Tiki, my brother. My brother from Cameroon, welcome. I love you all. Yeah, share my program o, and like, like and love, you know. God will bless you and bless your home, you know. Yeah. And if you want to take a part, you know, so I can give you a shot, you know. Just request. That's all you need. Request, and I will take you in. And if you don't want, it's okay. So anyway, we are talking about our leader in Yoruba Nation that they are accusing, you know. They are accusing falsely that is because some of his boys, they betray him. And people are thinking that he was the one who sent them out. So we don't think so. Because the man has come out, you know, and said that I don't know nothing about it. And I believe him. So I believe him. So that is what we are discussing. I just want people to believe the man that he doesn't know anything about all this stupidity of his boys, you know. Because Judas Iscariot, you know, is one of the disciples of the Jesus. He has done the same thing, you know. He done the same thing. He betrayed Jesus, and the consequences, he saw it. Everybody see it, you know. So that is it. The consequences is what we watch out, because they must take their part badly for this their action. Kò sẹ́ni tí ó máa tó jẹ́ pé ó máa jojú èèyàn tó jẹ́ pé wọ́n ní jojú òun náà. If you live by the gun, you die by the gun. That is it. The law of karma is for real. It's sure banker. The law of karma will catch them up. I believe so. I believe so. So my brothers and sisters, please believe yourself. If you want to do something, have faith in yourself and have faith in God, Almighty Father. If you don't want to do it, come out, say, "I don't want." Don't be deceived, you know. Don't deceive nobody and don't be deceived. If you don't want to do it, just come out. Say, "I'm negative." So people will not handle you roughly. They will not justify you. You know, they will not put you in a position that you are a betrayer, because you have come out and say, "I can't do it. My capacity is not enough to carry it on. So please, please leave me aside," you know. So people will know that you have, you know, you don't want to participate. But when you participate on something and you later on betray the movement, that is where you will have it roughly, you know, because people will just judge you with anything. So anything that we are doing, be wise, think deeply before you leap, you know, before you jump into the thing, you know. Just think, think, think deep, think deep before you do. So I'm just begging you people, gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe alábòsí, tẹ́ ẹ̀ ń ṣe ọ̀dàlẹ̀, gbogbo ẹ̀, òun ni ọ̀rọ̀ yìí bá lé lórí. For those people that they are betrayer, that is, the topic is for you, you know. So you should learn from everything, learn from your mistake and learn from everything. So we are all learning in this world. This is one of the lesson for us, you know. So ẹ̀yin ìyá yìí, all these women that you are cursing, Chief CSI, stop your cursing.
The man doesn't deserve it. The man doesn't deserve it. It's a flesh man. It's a blood. Blood is running his vein. So he cannot do it. I believe him because he have come out and say, "I don't do it. I don't send them. I'm not the one who send those boys. They just do on their own." So it's enough for us to believe the guy. If you truly want to continue this way, this our Yoruba Nation movement, please let that be aside. Let's move on. Let's carry on. I'm pleading. I'm pleading for those women that they are coming out and cursing. Stop your cursing. It doesn't help at all. It doesn't help anything in this movement. Àwọn ọmọ yẹn lolórí burúkú. Those guys, they are badass. They are all badass. They are bad eggs. So àwọn ni àwọn ló ṣàṣemáṣe. Tẹ bá máa búyàn, ẹ bú àwọn ni kẹ rọ́ èpè lé lórí, kẹ rọ́ ègún lé lórí. Ẹni tí ó ṣẹ̀, ẹ má rọ́ èpè lé lórí. Èpè ò lè mú. Ẹni tó bá ń ṣe rere, tó ń ṣe nǹkan àdúà, tẹ wá ń fún lépè, àdúà ló máa tì í, kò ní èpè lè mú. Ẹni tó bá dẹ̀ ń ṣe nǹkan èpè, tẹ wá ń fún ládùúà, èpè ló máa jẹ́ tiẹ̀. So bó ṣe rí nìyẹn. Mo fẹ́ kẹ́ gbọ́n síbẹ̀ yẹn, kẹ́ gbọ́n sí side yẹn. Ẹ kàn lè máa curse anyhow. Ẹ wádìí nǹkan, ẹ wádìí ẹ̀ dáadáa. Ẹ ṣe research yín, kẹ́ wádìí ẹ pé òtítọ́ ni, and there is a evidence backing it up before you can make any action or starting running your mouth. So anyway, there's no video we can show today. I just come out to tell you people that stop your cursing on CSI or Professor Banji Akintoye. They don't deserve it. They don't deserve your cursing. So they are not the one to curse. If you want to curse anybody, curse those bastard boys. All those bastard. Ọmọ àlè ní gbogbo wọn pátá. Gbogbo àwọn tó lọ sí, tó lọ campaign. Wọ́n dẹ̀ máa lulẹ̀ ni. Wọ́n máa lulẹ̀ gbẹ̀yìn. Failure ni gbogbo wọn. Failure ni. Ọlọ́run ti mọ ètò ẹ̀, Ọlọ́run ti tò ètò ẹ̀. Ọlọ́run ti tò ètò Nàìjíríà tó ń jà lé lórí yẹn gan. Ọlọ́run ti tò ó. Ó lè jẹ́ pé inú ọdún yìí gan, nobody know for sure, but only God knows. Inú ọdún yìí gan la máa depart. Ní oníkálukú máa kó ẹ, máa kẹ́kọ̀ọ́ ẹ̀. Oníkálukú máa jẹ́ orúkọ bàbá ẹ̀. Ló máa jẹ́ orúkọ bàbá ẹ̀ for the fact. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká play national anthem wa fún Yorùbá, ká wá pa ojú ẹ̀ dé. Ká pa ojú ẹ̀ dé. Okay.
Ladies and gentlemen, the national anthem of the newly formed anthem of the new
Yeah, play báyìí. Okay. Ọ̀pọ̀ ire.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ́rú la bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde.
Sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. So a máa pojú ètò yìí dé báyìí. So Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. It has come to stay. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbáradì, ẹ gbáradì, ẹ jẹ́ ká move on. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, a lè má fẹ́ rẹ́kù, a lè má fẹ́ rẹ́kù. Ó ti ṣẹlẹ̀ ní gbogbo ayé àwọn Mósè náà, ó ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn tó ti lọ. Àwọn ọ̀dàlẹ̀ wọ́n pọ̀, wọ́n pọ̀ jàǹtùrù. So Ọlọ́run ló máa bá wa yọ wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan jáde bẹ́ẹ̀ yẹn. A máa yọ wọ́n jáde. Èpò àti àlìkámọ̀ ni. So tí wọ́n bá ti dàgbà pọ̀, a máa yọ gbogbo èpò wọn dànù. So àwọn tí ò wúlò, àwọn tàǹdánù ìrẹsì, a máa máa yọ wọ́n bí jìgà. Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe. So Yorùbá Nation, it has come to stay. So forever, we move. So ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo dúpẹ́. Ojú yín ò ní fọ́, ojú tẹ fi ń wò mí, etí tẹ fi ń gbọ́ mi kò ní dí o. Pẹ̀lú àṣẹ Èdùmàrè. Have a lovely days and lovely night. Bye. Thank you.